Kalẹ́, a kú iṣẹ́ láti òwúrọ̀. Ọba òkè yóò fi àṣẹ rí sínú iṣẹ́ kó wa wá. Ìròyìn àṣálẹ́ lóde sójú ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétọ́yè Adégbèmí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ lórí ìṣòro àìní ètò ààbò tó péye ní orílẹ̀-èdè, àwọn gómìnà 17 láti apá ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí ń polongo fún ìdásílẹ̀ àwọn ẹgbẹ́ agbófinró ti ìpínlẹ̀ láti lè bá tọwọ́ rògbòdìyàn ìṣòro ìjínigbé tó ń gbòkun láwùjọ bọlẹ̀ ohun ètò ààbò ní orílẹ̀-èdè wa. Alága ìgbìmọ̀ ẹgbẹ́ náà, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ṣàlàyé ipò tí wọ́n wà níbi ìpàdé pàjáwìrì tó wáyé ní Ìpẹ̀rù nípínlẹ̀ Ògùn. Akeem Jimoh ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Ìgbìmọ̀ àwọn gómìnà ní apá gúúsù orílẹ̀-èdè wa gbé ìgbésẹ̀ àpapọ̀ láti dènà ìwà ọ̀daràn ní agbègbè náà pẹ̀lú ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ní Nàìjíríà láti lè dáàbò bo àwọn ilé ẹ̀kọ́, àwọn oko àti gbogbo orílẹ̀-èdè wa. Wọ́n pinnu láti ní ọ̀rọ̀ àjùmọ̀ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò àti lílo ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé láti dín ìwà ọ̀daràn kù àti láti máa ṣètò àwọn ohun èlò àlùmọ́ọ́nì ní ẹkùn gúúsù orílẹ̀-èdè wa papọ̀ láti lè mú ìdàgbàsókè ọrọ̀ ajé wá fún ìtẹ̀síwájú. Àwọn gómìnà náà yin Ààrẹ Bọ́lá Tinubu fún ìgbìyànjú rẹ̀ lórí àtúnṣe ọrọ̀ ajé àti àwọn akitiyan rẹ̀ láti rí i dájú pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n jí gbé láìpẹ́ yìí ní àwọn ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè wa gba òmìnira wọn. Wọ́n tún ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba láti gbogbo agbègbè gúúsù láti jíròrò lórí ààbò orílẹ̀-èdè wa àti láti wá ọ̀nà tí yóò mú kí iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ rọrùn. Àwọn àlejò náà padà sí àwọn ìpínlẹ̀ wọn.
Ní báyìí, ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn gómìnà ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí ti pinnu láti dá iléeṣẹ́ ètò ààbò agbègbè sílẹ̀ níbi tí gbogbo ìpínlẹ̀ tó wà lábẹ́ agbègbè náà yóò ti kópa sí i, gẹ́gẹ́ bí ọ̀nà láti ṣe àtìlẹ́yìn fún àwọn iṣẹ́ ààbò ní agbègbè náà, tí yóò sì ràn wọ́n lọ́wọ́ ní kíkó àmúlò ọgbọ́n ìwádìí jákèjádò àwọn agbègbè wọn. Akeem Jimoh jábọ̀ ìròyìn pé gẹ́gẹ́ bó ṣe wà nínú àṣẹ àfikún tí wọ́n bá jáde lẹ́yìn ìpàdé pàjáwìrì náà, wọ́n sì tún fẹnukò láti máa ṣe ìpàdé ìṣọ̀kan ààbò agbègbè tí gbogbo wọn máa kójọ lóṣooṣù. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Àwọn ìpinnu náà wà nínú àbájáde ìpàdé ní òpin ìpàdé àjùmọ̀ṣe láàárín ìgbìmọ̀ àwọn gómìnà ní apá gúúsù orílẹ̀-èdè wa àti ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ṣe ní Ìpẹ̀rù, agbègbè ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ ní ìpínlẹ̀ Ògùn, tí alága ìpàdé náà tí ó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Ìpàdé náà fọwọ́ sí ìlànà ètò ààbò tó gbọgbọ́n tí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ ìgbàlódé àti àwọn ètò àbójútó tì lẹ́yìn, èyí tí yóò jẹ́ kí ìdáhùn àjọṣe wà ní àwọn ìpínlẹ̀ ní apá gúúsù orílẹ̀-èdè wa. Àbájáde ìpàdé náà gba àwọn ìjọba ìpínlẹ̀ níyànjú láti bá iléeṣẹ́ tó ń darí ìdánimọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà NIMC ṣiṣẹ́ láti gbé ètò ìdánimọ̀ olùgbé kan ṣoṣo kalẹ̀ ní agbègbè gúúsù orílẹ̀-èdè wa. Ìpàdé náà rọ àwọn ìjọba ìpínlẹ̀ láti bá àwọn lọ́balọ́ba ṣiṣẹ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ kí wọ́n lè ṣètò ilẹ̀ pínpín láti dènà àwọn ìwà ọ̀daràn. Àwọn gómìnà náà ṣe ìlérí láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn lọ́balọ́ba láti rí dájú pé àlàáfíà àti ìtẹ̀síwájú wà ní orílẹ̀-èdè Nàìjíríà.
Olísà Ìjẹ̀bú-Òde, Olóyè Abdulrasheed Adesanya, ti bẹ̀bẹ̀ láti jẹ́ kí àlàáfíà jọba láàárín àwọn olùdíje méjèèjì tí wọ́n díje fún ipò ọlọ́jà Jàgẹ́rìn fún ilẹ̀ Ìjẹ̀bú-Òde. Ó kéde ìbẹ̀bẹ̀ ọ̀hún nígbà ìfihàn Olóyè Adégòkè Ọláoyè Balógun láti ìdílé Adéjàkú gẹ́gẹ́ bí Jàgẹ́rìn tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú-Òde. Akọ̀ròyìn wa Blessing Adéwìyí bá wọn pèsè sí ààfin Olísà Ìjẹ̀bú-Òde níbi tí ìfihàn náà ti wáyé. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Ayọ̀mídé Ògúnkànbí.
Ó jẹ́ ìpéjọpọ̀ pàtàkì fún àwọn ọmọ ọkùnrin àti ọmọbìnrin ìdílé ọlọ́jà Jàgẹ́rìn nígbà tí ìdílé Adéjàkú ṣe àfihàn ẹni tí wọ́n yàn sí ipò Jàgẹ́rìn, Olóyè Adégòkè Ọláoyè Balógun, sí Olísà Ìjẹ̀bú-Òde Abdulrasheed Adésànyà gẹ́gẹ́ bí àṣà ìbílẹ̀. Nígbà tí wọ́n ń ṣe àfihàn náà, olórí ẹbí ọlọ́jà Jàgẹ́rìn, Délé Ọlásùnkànmí, Ṣàlàyé ní kíkún pé ìdí tí ó fi gba ìwé náà ní àkókò pípẹ́ kí wọ́n tó yan ẹni tí wọ́n fẹ́ ni pé wọ́n ní ìbọ̀wọ̀ fún ìṣọ̀kan àti ìtẹ́lọ́rùn ìdílé, ẹni tí wọ́n sì fi ìṣọ̀kan yàn ní Olóyè Adégòkè Ọláoyè Balógun. Olórí ẹbí tún sọ pé ìdílé wọn sì jẹ́ ìdílé tó ní ẹ̀tọ́ tó kàn sí ipò náà gẹ́gẹ́ bí ìwé àṣẹ tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso tó ń delé fún ipò Àwùjalẹ̀ ti fọwọ́ sí. Ní ìfèsì, Olùsà Ìjẹ̀bú-Òde Abdulrasheed Adésànyà ṣàlàyé pé ipò ọlọ́jà Àjàgínrìn jẹ́ pàtàkì nínú ìlànà fífi Àwùjalẹ̀ tuntun jẹ ní ilẹ̀ Ìjẹ̀bú. Ó kọ̀rọ̀ ojú sí bí àwọn ènìyàn méjì ṣe ń pera wọn ní olóyè Jàgínrìn ní Ìjẹ̀bú-Òde. Olùsà tún rọ àwọn olùdíje méjèèjì láti fi àyè gba àlàáfíà láàyè. Olórí ẹbí Délé Ọlásùnkànmí àti Jàgínrìn tuntun Olóyè Adégòkè Balógun, nígbà tí wọ́n bá àwọn ọmọ ìdílé náà sọ̀rọ̀, wọ́n sọ pé kò sí ewu kankan.
Kò fi àwa láyà, kò dẹ́rù bà wá, nítorí wípé a ti ṣe ohun tó tọ́ àti tó gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà tó jẹ́ pé èèyàn méjì ni wọ́n bá dì. Ṣé ó ti yẹ yín sìn? A ti sọ ohun tó tọ́, ohun tó jẹ fún wọn. Ohun tó bá wù wọ́n òun nìkan ṣe, àmọ́ àṣẹ yìí kò sẹ́ni tó lè vacate ẹ̀. Wàá gbó, wàá tọ́, wàá lo lẹ́yìn pẹ́ lágbọ́rọ̀, wàá tún bá àwọn bàbá wa táwa báyìí, wàá bá wọn lò gbà lágbọ́rọ̀.
Kò sí nǹkan tí a fẹ́ ṣe ju kó tó sọ pé wọ́n náà wàá tún pè wá, kó jẹ́ náà lọ àdóde ìgbà tó máa pè wá. Ọmọ bíbí inú Jágìrì rẹ̀ ni mí, Adéjago section number 2 in the family. So turn wa dẹ̀ ni turn Adéjago àti ìjẹ́ Jágìrì.
Pàtàkì ni oyè ọlọ́jà Àjàgínrìn jẹ́ nínú ìlànà fífi Àwùjalẹ̀ tuntun jẹ ní Àkìlẹ̀ Ìjẹ̀bú. Láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé Ògúngbèmí ló ṣe àtúpalẹ̀ ìròyìn.
Tọ́ a ò níbi ju báyìí lọ lórí ìròyìn wa fún ti àṣẹ lọ́jọ́ tòní. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lójú òpó wa Facebook, TikTok àtòrí YouTube. Orúkọ tèmi yí padà, Adétóyè Adégbìnrú. Títí dọ̀là, ó dàbọ̀.